Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá ní wúrà yìí tí kòkó lè fowó ra. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Mo kí òbí mi tó bí mi sáyé. Ó kọ́ mi lọ́nà ìgbàlà, kò fẹ́ kí n ṣègbé o. Lórúkọ Jésù, o kò ní dìbàjẹ́. Èyí làdúrà tá à ń gbà fún wọn. Ẹ mama, mama, mama olóbi. You good, mama? You good, mama? You say yes, you good, mama?
Ẹní bá máa ró kó wá lọ bá wa ṣèdárò aró, ẹní bá mo sùn ní kó lọ́ọ́ bá wa ṣèdárò sùn. Ẹní bá mọ Ọlátayọ̀ Àmọ́kádé Ìjẹ̀bú, gbajúgbajà òṣèré orí ìtàgé ni, kó bá wa ṣèdárò màmá tó bí lọ́mọ o. Ìyèfúnbí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rèwàlẹ̀ àṣà. Màmá tó bí Ọlátayọ̀ Àmọ́kádé Ìjẹ̀bú, ìkan gbòógì nínú gbogbo òṣèré orí ìtàgé pátápátá, tó sì jẹ́ adẹ́rìnpòṣónú, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pàdánù ìyá tó bí i lọ́mọ. Ẹ sì mọ̀, ìyá ni wúrà, bàbá ni jígí o. Wúrà mọ́, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà sọ́dọ̀ Elédùà ẹni tí ó fi ránṣẹ́ sáyé yìí. Ẹ wá rí i lásìkò yìí, òun ni à ń gbọ́ ìpè bójé iye ọmọ mi ló kú o, àákéyèyè àádákẹ́ ni o. Ìyá Ìjẹ̀bú ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Ìyèfúnbí èyí tí Ọlátayọ̀ Ìjẹ̀bú tí ó fi ń jáká, tí ó sì fi ń ṣe wúrà, tó fi ń ṣe bíi wúrà títí ẹ̀, òun ló ti lọ yìí o. Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu Ìyèfúnbí ọ̀hún kó tó di pé ó papòdà, níbi tó ti ń rọ̀jò àdúrà sórí Ìjẹ̀bú, tó ń rọ̀jò àdúrà lákọlákọ wípé Ìjẹ̀bú yìí ọmọ tó ṣe fi yangàn ni. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, kárí ìkan nínú àwọn ọ̀rọ̀ tí màmá sọ fún Ìjẹ̀bú kó tó di pé ó dolóògbé nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká jọ wò ó.
Ẹ ṣe o, ẹ rírì ọmọ jẹ o. Ayé ní sọ̀rọ̀ òun rẹ o. Jagunjagun ní ìgbẹ̀yìn àjẹ Àwọn akẹ́rọ̀ ọmọ agẹ́rẹ́.
Àṣẹ o. Àṣẹ o.
Wọ́n ní gbá àwọn ọmọ wọn nà rẹ o.
Àṣẹ o.
Lẹ́yìn sí lẹ́yìn yẹ̀yà.
Àṣẹ o.
Lẹ́yìn sí èsì lẹ́yìn sẹ́lẹ̀yà.
Àṣẹ o.
Lẹ́yìn gbé ságbè.
Àṣẹ o.
Kẹ́ń lọ́kẹ́ bọ́ wọn nìkan bìnú lọ.
Àṣẹ o.
Ìdààmú wa lánìjẹ tó wọn.
Àṣẹ o.
Múra yé mùrù mẹ́ta ni wọ́n ní gbúdọ̀.
Àṣẹ o.
Lẹ́yìn rí ìbìnú Ọlọ́run.
Àṣẹ o.
Lẹ́yìn kágbà kọ ọmọ láti.
Àṣẹ o.
Àgbà kó ní kó rẹ̀.
Àṣẹ o.
Ìdààmú wa lánìjẹ tó wọn.
Àṣẹ o.
Àjálù burúkú ní ìjálù.
Àṣẹ o.
Lẹ́yìn lọ́kẹ́ bọ́ wọn nìkan bìnú Ọlọ́run.
Àṣẹ o.
Ayé nìyí rẹ̀ mú o.
Àṣẹ o.
Pẹ̀lẹ́ ẹ ṣe o. Ọmọ àṣírí ẹ̀ jẹ wá o.
Àṣẹ o.
Pẹ̀lẹ́.
Dàgbà o, bá ní dàgbà tó pọ̀.
Ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà.
Ọlọ́jọ́ bí rẹ̀ á ṣe
Púpọ̀ o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ á
Á ṣe púpọ̀ o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọmọ o, ẹ̀yìn pẹ́
Ẹ̀yìn pẹ́ dàgbà o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí rẹ̀
Ẹ̀mí á ṣe púpọ̀ o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ á
Ṣe púpọ̀, fẹ̀sọ̀ máa jó ijó nìkan. Ijó nìkan, fẹ̀sọ̀ máa jó ijó nìkan.
Bá fẹ̀sọ̀ máa jó.
Ijó nìkan, fẹ̀sọ̀ máa jó ijó nìkan.
Ọjọ́ bí ẹ̀mí á ṣe púpọ̀.
Ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà.
Ọlọ́jọ́ bí rẹ̀ á ṣe
Púpọ̀ o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ á
Á ṣe púpọ̀ o, ọmọ o, ẹ̀yìn pẹ́ dàgbà o.
Ọmọ o, ẹ̀yìn pẹ́
Ẹ̀yìn pẹ́
Dàgbà o. Ọmọ o, èyí pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí rẹ̀.
Ẹ̀mí àṣekú pọ̀ o. Ọmọ o, èyí pẹ́ dàgbà o.
Ọlọ́jọ́ bí ẹ̀mí rẹ̀ á
Ṣe púpọ̀ fẹsọ̀ máa jó ijó nìkan. Ijó nìkan fẹsọ̀ máa jó ijó nìkan.
Bá fẹ̀sọ̀ máa jó.
Ijó nìkan fẹsọ̀ máa jó ijó nìkan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.